Ogun ọ̀run sọ̀kalẹ̀.
Ẹ fògo fún bàbá lókè.
Ẹ fògo fún bàbá lókè.
Ẹ fògo fún ọmọ rẹ̀.
Ẹ fògo fún ọmọ rẹ̀.
Ògo ni fún ẹ̀mí mímọ́.
Ògo ni fún ẹ̀mí mímọ́.
Ọpẹ́ yẹ mẹ́ta lọ́kan.
Ọpẹ́ yẹ mẹ́ta lọ́kan.
Àwa jó.
Àwa jó, àwa yọ̀. Ogun ọ̀run sọ̀kalẹ̀. Àwa jó, àwa yọ̀. Ogun ọ̀run sọ̀kalẹ̀.
Ké hallelujah. Ó kéré. Ké hallelujah. Bá mi ké hallelujah. Ẹ jẹ́ ká yin Kristi Jésù lógo. Let us all be seated for the only lesson for today's harvest ceremony.
Praise the Lord. Praise the Lord. If you know you are happy to be alive today, shout hallelujah. The Lord is good. And all the time, And the Lord be with us in Jesus Christ's name.
The Lord is good. Amen.
The only lesson for this anniversary, the 11th harvest and thanksgiving of the Sacred Order, Sacred C&S Church, Olorundunsin Church, will be taken from the book of First Thessalonians chapter 3, and I read the first 13 verse. The First Thessalonians chapter 13, and I read from verse 1 to 13. First Thessalonians kìíní orí kẹta bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ kìíní dé ẹsẹ̀ kẹtàlá. Hallelujah. I read in the name of God the Father Almighty. Therefore, when we could no longer endure it, we thought it was good to be left in Athens alone, and sent Timothy, our brother and minister of God, and our fellow laborers in the gospel of Christ, to establish you and encourage you concerning your faith. Verse 3, that no one should be shaken by the affliction, for you yourself know that we are appointed to this. For in fact, we told you before that we were with you, that we will suffer tribulation, just as it has happened, and you know. Verse 5. For this reason, when I could no longer endure it, I sent to know your faith, lest by some means tempered and tempted you, and our labors might be in vain. Verse 6. But now Timothy has come to us from you, and brought us good news of your faith and love, and that you also have good remembrance of us, greatly discerning to see us, as we also to see you. Wherefore, brethren, in all our afflictions and distress, we were comforted concerning you by your faith. Verse 8. For we now we live, if you stand firm in the Lord. For what thanks can we render to God for you, for all the joys which we rejoice for your sake before our God, night and day praying exceedingly that you might see your faith and perfect what is lacking In your faith. 11. Now may our God and Father himself and our Lord Jesus Christ direct our ways to you. And may the Lord make you increase and abound in love to one another and to all, just as we do to you. Verse 13, which is the last verse. So that he may establish your heart blameless in holiness before our God and Father at the coming of our Lord Jesus Christ with all his saints. This is the word of the Lord.
Holy Ghost. Glory be to the Father, to the Son, and to the Holy Ghost. As it was in the beginning, is now, and ever shall be, world without end. Amen. Praise God.
Hallelujah.
Praise, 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 praise the living Jesus.
Hallelujah.
We all stand honorably before our living God and by observing our Apostle Creed and saying after me. Mo gba Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́.
Ọlọ́run Bàbá Olódùmarè gbọ́.
Ẹlẹ́dàá ọ̀run òun ayé.
Ẹlẹ́dàá ọ̀run ayé.
Mo gba Jésù Kristi gbọ́.
Gba Jésù Kristi gbọ́.
Ọmọ rẹ̀ kan ṣoṣo Olúwa wa.
Ọmọ rẹ̀ kan ṣoṣo Olúwa wa.
Ẹni tí a fi ẹ̀mí mímọ́ lóyún.
Ẹni tí a fi ẹ̀mí mímọ́ lóyún.
Ẹni tí a kàn mọ́ àgbélébùú.
Ẹni tí a kàn mọ́ àgbélébùú.
Ẹni tí ó kú tí a sì sin.
Ẹni tó kú tí a sì sìn.
Ó sọ̀kalẹ̀ répò òkú.
Ó sọ̀kalẹ̀ répò.
Ní ọjọ́ kẹta.
Ní ọjọ́ kẹta.
Ó tún jíǹde kúrò nínú òkú.
Ó jíǹde kúrò ní òkú.
Ó re òkè ọ̀run.
Ó re òkè ọ̀run.
Ó ti jókòó lọ́wọ́ ọ̀tún Bàbá Olódùmarè.
Ó jókòó lọ́wọ́ ọ̀tún Olódùmarè.
Níbẹ̀ ni wọ́n ti ṣe ìdájọ́ ẹ̀yà àwọn òkú.
Ìdájọ́ ẹ̀yà òkú.
Mo gba ẹ̀mí mímọ́ gbọ́.
Mo gba ẹ̀mí mímọ́ gbọ́.
Ìjọ Kérúbù Séráfù Ọlọ́run dùn sí mímọ́.
Kérúbù Séráfù Ọlọ́run dùn sí mímọ́.
Ìdàpọ̀ àwọn ènìyàn mímọ́.
Ìdàpọ̀ àwọn èèyàn mímọ́.
Ìdáríjì ẹ̀ṣẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀.
Àjíǹde ara isà òkú.
Àjíǹde ara ní isà òkú.
Àti ìyè tí kò ní pẹ̀kun.
Àti ìyè tí kò ní pẹ̀kun.
Àmín.
Àmín.
Kí Olúwa kí ó pẹ̀lú yín.
Yóò sì pẹ̀lú ẹ̀mí rẹ.
Now we go into 3 months prayer now. Our Father in the Lord, Pastor Awosode, will be the first person to give us this prayer by going through a lot of thanksgiving prayer and in whichever way the Spirit has directed him. And secondly, we go to our mother in the Lord, Prophetess Yusuf, to lead us in the prayer concerning mercy, blessing, favor, and the love of God. And lastly, but not the least, our Father in the Lord will go lead us into the prayer. Our Father Apostle Oladipupo Bello Alatunse will lead us into the prayer concerning victory, protection, steadfastness, and whichever way God has directed him spiritually. May God hear our prayer. We go into three people's prayer.
Let's go there. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa ń jẹ́wọ́ rẹ pé ìrẹ l'Olúwa.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ l'Olúwa wa.
Látẹ̀sí wa ẹ ṣé, látẹ̀sí wa ẹ jàre, ẹ ṣé o bàbá, bá wa ṣe, bá wa ṣe. Àwa yìn ọ́,
Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ Ọkọ rẹ o.